Bí ọba láyé wa, olùgbàlà. Tètè ṣe bí ọba láyé wa, Jésù o. Ọmọ aráyé ń béèrè pé ṣé kò tán onídìí ọ̀rọ̀ wa. Tètè ṣe o bí ọba láyé wa, olùgbèjà. Tètè ṣe bí ọba láyé wa, olùgbàlà. Mi ò mọ̀ bóyá olórin yẹn kọ. Tètè ṣe bí ọba láyé mi, Jésù òhò. Aráyé ń béèrè pé ṣé kò tán onídìí ọ̀rọ̀ wa nílẹ̀ Yorùbá. Tètè ṣe o bí ọba láyé wa, olùgbèjà. Tó bá jẹ́ politician, bó jẹ́ governor, bó jẹ́ senator, bó jẹ́ honourable, bó jẹ́ ọba, bó jẹ́ ìjòyè, bó jẹ́ bọ̀rọ̀kìnì, ohun tó léwu kó jẹ́ lọ́wọ́lọ́wọ́, gbìyànjú tí wọ́n bá ti mọ̀ pé nǹkan táyé ń sọ nípa tiẹ̀, òun kọ́, òun kọ́, òun kọ́, òun kọ́ ni wọ́n jẹ́. Tí wọ́n bá ti mọ̀ yìí pé lóòótọ́ wọ́n ń bú ẹ, òótọ́ wọ́n ń ṣépè fún ẹ, òótọ́ wọ́n ń fi nǹkan tí ò ń ṣe tiẹ̀ wọ́n fi ń lọ̀ ẹ́, tí wọ́n bá ti mọ̀ wípé ntáyé ń sọ nípa ẹ kò ń ṣòótọ́, o ò bá jẹ́ governor. Kódà màmá Onítìrí, ọ̀rọ̀ yìí kàn yín. Kódà bàbá Májàsọ́lá, ọ̀rọ̀ yìí kàn yín. Kódà bàbá mi, bàbá Akíntóyè, ọ̀rọ̀ yìí kàn yín. Tẹ́yìn bá ti mọ̀ wípé nǹkan táyé ń sọ nípa yín òun kọ́ ni nǹkan tẹ́yìn jẹ́, ẹ gbìyànjú, ẹ bá mi kọrin yẹn, ẹ kọrin yẹn, torí nǹkan tó kàn ìran Yorùbá kù, nǹkan tó kàn wá kù ń sìn, àdúrà gidi. Mi ní parọ́ fún yín sà, mọ́mì mi ní parọ́ fún yín. Nǹkan tó kàn wá kù lọ́wọ́lọ́wọ́ báyìí, àdúrà gidi. Olúwa, gbogbo àwọn tó ní àbá ọ̀dájú tó fẹ́ gbé ìkà tó fẹ́ ṣe lẹ́yìn ìdìbò yìí lórí ìran mi, Olúwa, yẹ àga mọ́ wọn lẹ́sẹ̀, wọn ò gbọ́dọ̀ rí ṣe. Àwọn tẹnu wọn gún régé tẹ́lẹ̀, tára fi ń ni mí, tára ń ní ìran mi, ẹnu ìmọ̀ wọn ò gbọ́dọ̀ jọ mọ́, ìmọ̀ olubi ò gbọ́dọ̀ kalẹ̀. Ọ̀gẹ̀dẹ̀ lọ́wọ́ sí Elédùmarè, ó padà yá láṣọ, kó bẹ̀rẹ̀ sí ní yá láṣọ, ìmọ̀ wọn kó máa ya. Àdúrà ló kan Yorùbá kó. Kì í ṣe ìgbà tí olè bá wọlé lẹ́sìn máa gbàdúrà, Ọlọ́run, Ọlọ́run má jẹ́ ó débi, kó lè má ti wàá ti ṣe, kó lè má wọlé mi sílẹ̀ ni. Wàá gbàdúrà kógun má jà ẹ́, kó má jà ìran rẹ, kógun má jà mí, kó má jà ìran mi, kógun má wọlé. Wàá gbàdúrà ẹ̀ ní o. Tó bá ti dé, kò sí ní tó lè ṣe mọ́. Bá mi kọrin dáadáa sà, because kan tó ń bọ̀ yìí á kan onílé, á kan àlejò. Àwọn tó bá múra nìkan ṣó, àwọn ló bọ́, àwọn ló bọ́, àwọn ló bọ́ lábẹ́. Ẹyẹ flag, ẹyẹ flag. Òótọ́ ọ̀rọ̀ làwa máa sọ fún yín. Àwa ò ní bá yín kẹ́gbẹ́ pọ̀ láti ṣe the same mistake nígbà tí gbogbo èèyàn bá ń ṣe mistake. You can be you, you, you are working alone doesn't say you are not right. You are following multitudes doesn't say you are all right. Let me tell you something, only God knows the best. Àwọn kan pè mí, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín tẹ́ pè mí, àtẹ̀yìn tẹ́ bú wa, àtẹ̀yìn tẹ́ sọ̀rọ̀ sí wa, àtẹ̀yìn ní comment burúkú, gbogbo yín pátá ni mo kí, àtẹ̀yìn ní comment ayọ̀, gbogbo yín mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Èmi believe pé there is constructive criticism and there is destructive criticism. I believe and I appreciate those of you who use constructive criticism on me due to my message and our outgoing lórí ọ̀rọ̀ oṣù occupation kò ṣe occupation. Gbogbo yín ni mo kí. But mi nítorí pé ìfẹ́ tí mo ní sí bàbá mi Májàsọ́lá, kí n wá jẹ́ kéèyàn fool mi àbí kéèyàn play on my intelligence. That's why tí mo fi jáde níjọ́ occupation yẹn. Ẹ̀yin tẹ́ ń béèrè lọ́wọ́ pé kí ló dé tí mo fi jáde, àwọn kan ní, "I don't know, this man is also a gullible person. I don't know, this man is also a fool. I don't know, this man is also silly. I don't know, this man can be, báwo lọ́ọ́ ṣe sọ òyìnbó wọn yẹn náà, can be mislead." All those English kò tún lára mi o, kò ní mí nì. Ibi tèmi ń lọ ni mò ń lọ. Tí èmi sì lẹ́nu ọ̀rọ̀ ju most of you lọ, because èmi débẹ̀, mo rí nǹkan tó ń ṣẹlẹ̀ ju àwọn tó láwọn ò lọ. Mo rí gbogbo àwọn ọlọ́pàá, mo rí gbogbo àwọn àmì ìjọ yẹn. A dẹ̀ dúpẹ́ pé Ọlọ́run ṣọ́ wa lọ, ó ṣọ́ wa bọ̀, àti gbogbo àwọn tá a jọ lọ. At least team ti wa nìkan ló jáde ńjọ́ yẹn, àfàwọn díẹ̀díẹ̀ tá a tún bá ń bẹ̀. So mo mọ nǹkan tí mo lè sọ lórí ọ̀rọ̀ yẹn, àti tí mo gbọ́dọ̀ sọ síta, àti tí mi ò gbọ́dọ̀ sọ síta, torí pé mo lọ́njọ́ yẹn ni. Nobody can tell me what is not, torí mo lọ ni. No, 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 mi ò lè padà lẹ́yìn Májàsọ́lá, mi ò lè gẹ́gẹ́ ṣe bàbá Májàsọ́lá, mi ò lè padà lẹ́yìn bá Gani Adams.
Mi ò lè padà lórí ìlànà tí bàbá Awólọ́wọ̀ là kalẹ̀. A ṣe láwọn tó ń bú bàbá Awólọ́wọ̀ náà bó ṣe ṣe dáadáa tó. A ṣe láwọn tí ò gbà tiwọn, a ṣe láwọn tí ò gbà tiwọn. So pé Màmá Onítìrí lead kinní kan, wọ́n rí mi ń bẹ̀ yẹn, no, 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 don't crucify me yet. Yọ ìpín tó wà lójú títí ẹ. Kò sẹ́ni tí wọ́n ò sọ tiẹ̀, kò sẹ́ni tí wọ́n ò ní sọ tiẹ̀, ṣùgbọ́n ìwọ mọ ibi tí wọ́n ń lọ. Èmi ti débẹ̀, mo experience ibẹ̀, mo mọ nǹkan tó wà ń bẹ̀ ń sìn tọ́pọ̀lọpọ̀ ò mọ̀, àti tí mo gbúdọ̀ sọ síta àti tí mi ò gbúdọ̀ sọ síta. So I know what I'm talking about. But ǹjẹ́ mọ̀ wípé ibi tí ọ̀rọ̀ Yorùbá ṣe ń lọ, ó kọjá gbogbo ká máa bára wa jà, ká máa rí àríṣà ara wa ìṣá? Ǹjẹ́ mọ̀ pé nǹkan tó máa sọ wá dẹyọ kan by force by fire, ó máa dé láìpẹ́ yìí? Then how prepared are you? Ǹjẹ́ mọ̀ pé owó tó kó kò ńlẹ̀ tó ní ká lọ kó sí bank, tó rush wa pé ó yá, ẹ lọ kó sí bank, ó gbọ́dọ̀ owó tuntun ò gbọ́dọ̀ bá lọ́wọ́ yín, ó máa liquidate ẹ̀ nílé náà. Ṣé owó tuntun yẹn ṣó ti wá kún tà ń sìn? Ṣèbẹ́ rí pé northern side ni wọ́n ń kó owó tuntun yẹn lọ báyìí? Ṣèbẹ́ rí ìyà táwọn èèyàn wá ń jẹ? Ṣèbẹ́ rí bá ṣe ń fi owó ra owó? This shows pé àwọn people yìí ní plan tiwọn, wọ́n ní plan tiwọn. Forget, they are smile, they are good in politics because àwọn colonial master ló rán wọn níṣẹ́. Wọ́n máa bá yín rẹ́rìn, wọ́n á dẹ̀ máa pa yín. Ṣùgbọ́n ẹni tó bá gbórí ẹ̀ lẹ́ni ni mo ṣe ń sọ, tètè lọ ra oúnjẹ tó tó sílé, ra oúnjẹ tó tó oúnjẹ sílé. Bẹ́ẹ̀ ni, tó bá possible. Njọ́ wo là ń sọ? Njọ́ sí tí mo sọ, ìyàwó mi gan so mi ò lè bú ẹ̀yìn. Ohun tó bá mú kí ìyàwó lè máa sọ fún mi pé, à, èwo lẹ tún sọ yìí? Àwa burú títí owó Kútọ́nù la máa máa ná. Nígbà tí mo ń sọ yẹn pé ó máa sàn káwọn ènìyàn lọ kọ́ lọ ṣẹ́ owó wọn sí owó Kútọ́nù. Mo sọ, tó bá fẹ́ send owó sí ẹ, jẹ́ kó jẹ́ hard currency, kó tọ́jú ẹ̀, because nǹkan kan fẹ́ ṣẹlẹ̀ nípa owó Nàìjíríà, owó Nàìjíríà. Àwọn nǹkan kan fẹ́ ṣẹlẹ̀ tó máa kun ara ilé, tó máa kun ara oko. Wọ́n ní ọ̀rọ̀ tí lè máa ń sọ kò kí ń jọ nǹkan tó bá àsìkò lọ, kò matter. Ọ̀rọ̀ kan ni mo sọ fún wa lẹ́ẹ̀kan yẹn tí bàbá bíṣọ̀bù wa tí wọ́n kó gbogbo wa jọ pé gbàdúrà fẹ́ni tó fẹ́ di governor, tí mo ń wá àwọn alágbádá ńlá, mo ń wá àwọn bàǹkù bàǹkù, àwọn onígẹ̀ ńlá, àwọn oníkùn tọ́nú ẹni yẹn máa di governor. Olúwa ní sọ fún gbogbo wọn pé kò ní di governor, ṣùgbọ́n ó lọ sínú politics, tó bá farabalẹ̀ kó lè rí ẹ̀tọ́ àwọn ìran ẹ̀ tó ti sọnù ni, pé kò ní di governor. Wọ́n bú mi, wọ́n bá mi jà, wọ́n ní mo ṣe máa sọrú ẹ̀ nígbà tí gbogbo èèyàn ti sọ pé èèyàn máa di governor. Mi wá ní pé mi rí pé kò di governor. Lóòótọ́ lóòótọ́, máa yẹn ò di governor náà. Time yẹn ni wọ́n sọ pé àwọn Sanwó-Olú fẹ́ wọlé nǹkan kan, tí n bá ṣe mistake, ìsí Sanwó-Olú àbí second time Fáṣọlá ni. Máa yẹn ò wọlé, ọ̀tọ̀ lẹ́ni tó wọlé. So torí pé gbogbo èèyàn parapọ̀, wọ́n ń ṣe nǹkan, ìyẹn ò sọ pé gbogbo wọn ló right, kò dẹ̀ sọ pé gbogbo wọn ló wrong. Torí pé ìwọ nìkan ló ń dárìn àjò ẹ̀rìn, kò sọ pé ìwọ nìkan ló wrong àbí ìwọ nìkan ló right. But ó ní nǹkan tọ́lọ́run fẹ́ mú jáde tó fi ní kí ìwọ sọ ọ̀rọ̀ tí wọ́n ń sọ yẹn. Kí ló dé tọ́lọ́run fi dá ọwọ́ òsì tó dá ọwọ́ ọ̀tún? Kí ló dé tọ́lọ́run fi dá ọwọ́ tó tún dá ẹsẹ̀? Kí ló dé tọ́lọ́run fi dá oòrùn tó tún dá òkùnkùn? Kí ló dé tọ́lọ́run dá ìmọ́lẹ̀ tó tún dá òkùnkùn? So Ọlọ́run ṣe dá omi tó tún dá iná. Gbogbo ẹ̀ ló ní nǹkan tọ́lọ́run fi ń ṣe. Ṣáà máa gbàdúrà pé Olúwa, má fàyè mi dára tí ò dáa. Ìyẹn ni àdúrà tá máa máa gbà jù, particularly gbogbo ìran Yorùbá. O ò bá jẹ́ politician, o ò bá jẹ́ family Tinubu, o ò bá jẹ́ family ọba tàbí joyè, be you whatever you are, o ò bá jẹ́ ọmọ màmá Onítìrí, o ò bá jẹ́ ọmọ bàbá Ìgbòho, for now, tó bá ti jẹ́ Yorùbá, oore ọ̀fẹ́ kan ṣo ló kù fún wa báyìí. Àdúrà yìí pé kí ni o, kí mọ̀ọ́ta kó má ṣe lè ràn wá lórí. Ìyẹn ló kù wá kù báyìí o, ìyẹn ló kù wá kù báyìí. Kì í ṣe pé ẹ lágbájá dá, tàmẹ̀dò dá. Mi ò dẹ̀ tí yẹ lórí nǹkan tí mo rí. Tó bá jẹ́ wípé ohun tó ń ṣẹlẹ̀ ni revolution ló máa kásẹ̀ ńlẹ̀. Mo dẹ̀ ti ń tẹnumọ́ fún wa, mo ti ń tẹnumọ́ fún wa, but àwọn èèyàn ò ní gbọ́, tínú wọn ló máa ṣe. Ọdún wo la ti ń sọ wípé ẹ fi àwọn people ilẹ̀? Ìdìbò 2023, nǹkan tí ò ṣẹlẹ̀ rí ló máa ṣẹlẹ̀. Ọba tó ń báwí tó warùn kì, tó ń ṣe bámúbámú ni mo yóò, èmi ò mọ̀ bóyá ebi ń pọ̀ ọmọ ẹnìkan kan, ó máa sáré, kò ní rántí má dé. Àfàwọn tó bá ti gbọ́n nìkan ló kù pé ẹ jẹ́ kó dìbò wọn. Wọ́n ní wọ́n ti gbó fún wọlé yẹn ni ó ṣẹnu méjì. Ẹ̀yin ṣe máa sáré jọ́ọ̀jì èèyàn náà? Ẹ ṣe kí n fìdájọ́ Ọlọ́run sílẹ̀, kẹjẹ́ kọ́run kórìn. Wọ́n ní bàbá abẹ́yìn náà ti gbowó, wòlíì àbó ti gbowó. Àánú ẹ ṣe mí, tèmi ṣọlọ́run. Ní ohun tó délẹ̀ tán yìí, ní ohun tó délẹ̀ tán yìí, ìgbà yẹn ni gbogbo ẹ̀yin tá à ń pè tẹ́ ń ṣe èmi ní Tinubu, èmi ní èmi ló kàn, èmi ní Yorùbá Nation, èmi ní OPC, èmi làgbẹ́kọ̀yà. Ìgbà yẹn lẹ máa tó mọ̀ wípé ìkànṣo ní gbogbo wa, by force by fire.
Ọdún tó máa dìbò tó máa dàbẹ́ ni pé wọn ò dì lélẹ́yìí. Mímí fẹ́ mì, mímí fẹ́ mì kó lórí iṣẹ́ orí ẹ̀. Mo dẹ̀ ń sọ fún wa, Yorùbá yàtọ̀ sí Ìgbò. Bí Ìgbò ṣe jà tí wọ́n kọ́ ni Yorùbá ṣe máa jà. Ìgbò lè lágídí, wọ́n lè lo tìpákùtìkùkù, ṣùgbọ́n ní báwọn baba ńlá tí wá ṣe jà tiwọn, ó ní báwọn baba ńlá tí wá ṣe gbára wọn. Ọ̀nà táwọn baba ńlá tí wá gbà làwa máa gbà nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n lórí òtítọ́ ni o, lórí òtítọ́ ni o, lórí òtítọ́ ni o. Then ìdí tí mo ṣe fẹ́ kí ẹ̀yin tẹ́ wà pẹ̀lú Màmá Onítìrí, ìdí tí mo ṣe fẹ́ kí ẹ̀yin náà kẹ́ sowọ́pọ̀, ẹ má lẹ́nìkan lọ́ta, ẹ má ní ẹnìkan lọ́ta. Tẹ́ bá ti ń fẹ́ máa lẹ́nìkan lọ́ta, ẹ yọ mí kù láàrin yín, ẹ má lẹ́nikẹ́ni lọ́ta. Ìdí ni wípé ṣe mọ̀ pípa tí movement Màmá Onítìrí náà bẹ̀rẹ̀ nínú Yorùbá struggle yìí, ṣe mọ̀ wípé ọlọ́pàá kì í harass àwọn tó bá jáde fún wọn. Ètò ìṣẹ̀lẹ̀ lọ yìí, mo dúpẹ́ pé mo wà ń bẹ̀, mo dúpẹ́ pé mo witness àwọn kọ̀ọ̀kan ní area tèmi. Ọlọ́run ló yọ wá o. Ẹni tó ti ń rìn nígboro tó ti di pé nǹkan ò ṣe, tó wá déédéé rìn, mi mọ̀ bóyá òwe mi ẹyẹ yín, ọba tó ti ń rìn tó yan fanda, tó wá déédéé rìn, tájá gbo, tájá fẹ́ gejẹ, torí wá yọ, torí kò délé, ṣe mọ̀ pé yẹ kó fura. Ó túmọ̀ sí pé àwọn kan ti fìdí kalẹ̀, wọ́n ti tójú bọ inú ìrìn àjò Màmá Onítìrí. So you need majority, you need the masses. Tá bá sọ pé ok, afẹ́ sá, afẹ́ sá, afẹ́ sá fẹ́lẹ̀, afẹ́ sá fẹ́lẹ̀, afẹ́ sá, ta ló kù tá fẹ́ bá ṣe lé ayé kó má bàa padà já sófo. Mo bẹ̀ yín, ẹ má bá ẹnikẹ́ni jà, torí àwọn àjèjì, torí àwọn àjèjì tí wọ́n ti darapọ̀ mọ́ ìrìn àjò yẹn, torí àwọn ọ̀dájú àti torí àwọn tó gbọ́n jù yín lọ. Òwe lọ̀rọ̀ mi o. Àwọn tí bàbá Ìgbòho, ká má bàa ṣe lásán. Lẹ́yìn ọ̀rọ̀ ìdìbò ó ti dé tán, ṣó pọ́sẹ̀ 2 mọ́ ṣá. Wáyé táwa ń kánjú, wáyé táwa ń kánjú, wáyé tá ń kánjú, kò síbi tá à ń lọ tá ọ̀rọ̀ kọ̀. Kì í ṣe ká máa bára wa jà, ká máa búra wa lókàn o. I think I need to cut this video and I will have to come back again. Kì í ṣe ká máa búra wa lókàn o. Níbi tọ́rọ̀ dé yìí, ok, a ní pé nǹkan tẹ́nìkan gbé dé, a ní kò dáa, agreed. Èmi náà mọ̀ pé èèyàn sọ pé kò dáa, but ṣe mọ̀ pé ọlápẹ́ ní nìkan ló tiẹ̀ ṣe ń sọ̀rọ̀, ọlápẹ́ ní nìkan ló kó tiẹ̀ wá jẹ́ pé irọ́ ló wá ń sọ, kó jẹ́ pé irọ́ ló wá ń pa. Ẹ jẹ́ ká wọlá pé ẹni nìkan ló ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ok, àwa tá a wá jẹ́ olóòótọ́ yẹn, àwa tá a wá gbé òótọ́ yẹn dání, kí ló dé táwọn ò rí ọ̀rọ̀ kankan sọ mọ́? Ìyẹn ní question tèmi o. Àwọn kí mo sì ta sáwọn náà. Ok, ohun tí ẹ sọ fún wa ni pé àmì kan ò ní halẹ̀ mọ́ wa, ọlọ́pàá ò ní halẹ̀ mọ́ wa, àmì halẹ̀ mọ́ wa o, ọlọ́pàá halẹ̀ mọ́ wa o. Bẹ́ẹ̀ ni tí fídíò wà nílẹ̀. For example, ẹ já ṣàkíyèsí, kì í ṣe kí mo fi béèbù. Ẹ wo àwọn tí wọ́n lọ kó yẹn, wọ́n ní wọn wà arrest wọn, lọ bẹ̀ wọ́n ni pé ẹ jẹ́ ká rẹ́ni méjì àbí mẹ́ta tó máa tẹ̀lé wa dé ọ́fíìsì. Wọ́n dẹ̀ kó wọn lọ, wọn dá wọn padà ńjọ́ yẹn. Wọ́n lò 24 hours, wọ́n lò 48 hours pàápàá. Ẹ jẹ́ ká fura, ejò ti lọ́wọ́ nú o, ejò ti lọ́wọ́ nú o. Màmá Onítìrí, èmi ò ní dákẹ́ láti máa ṣàdúrà fún yín, mi ò ní dákẹ́ láti máa sọ̀rọ̀ yín. Bàbá mi Májàsọ́lá, mi ní dákẹ́ láti máa ṣàdúrà fún yín o. Bàbá mi Sunday Ìgbòho Òòṣà, wọ́n lébọ̀ lẹ́yìn Jagunlabi ńlára wájú, ó ń tì sígbó, ó ń tirẹ̀ sóde ọ̀nà. Mi ò ní dákẹ́ àti máa ṣàdúrà fún yín, mi ò ní dákẹ́ láti máa sọ̀rọ̀ nípa yín o. Then ẹjọ́ bàbá kan wà, wọ́n ń pè wọ́n ní bàbá Fatai Ògúnríbidó. Ẹni tó bá mọ bàbá yẹn kó bá mi hashtag bàbá yẹn pẹ̀lú ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Bàbá yẹn dákẹ́, kò yẹ kó jẹ́ pé irú táìmù yìí ló máa dákẹ́. Kí ló dé tí bàbá Ògúnríbidó Fatai, kí ló dé tí ẹ dákẹ́? Ojoojúmọ́ ló yẹ kí ọmọ Yorùbá máa gbọ́rọ̀ lẹ́nu yín. Torí mo rántí wípé ẹnìkan sọ ńgbà kan pé ẹ̀yin lẹ ṣàtọ̀nà bí màmá wa màmá Onítìrí Abẹ́lá bí wọ́n ṣe dọ́dọ̀ bàbá Akíntóyè, tí n bá ṣe mistake. Ipa kékeré kọ́ ni wọ́n sọ pé bàbá Fatai Ògúnríbidó, ipa kékeré kọ́ ni wọ́n sọ pé wọ́n kó lórí struggle yìí. Kí ló wá dé tí a ò gbóhùn wọn? Táyé bá gbà mí, mo wish láti fún bàbá yẹn ní interview lórí program mi. Ẹ wọ́n pé mo ń sọ ọ̀rọ̀ tó máa sọ̀rọ̀ ẹ ti dé.
Mi ò dẹ̀ tí stop láti máa sọ̀rọ̀ yẹn pé àìdá Yorùbá máa lọ, Yorùbá tún máa lọ. Àsìkò tí tó kí Yorùbá dúró, àbásìkò tí tó kí Yorùbá dúró, ẹ jẹ́ kí wọ́n dáwọ́. Àwọn politician tí Yorùbá bá máa dúró tán ṣe fẹ́ gbòòtọ́ ni mo fi ní kẹ́ ẹ bú wọn níwọ̀nba, ẹ bú ọba níwọ̀nba, ẹ bú jòyè níwọ̀nba. Àwọn politician tẹ̀ ń bú, ọ̀pọ̀lọpọ̀ wọn ló sì ń padà bọ̀ wá jagun Yorùbá. Tí Yorùbá bá máa dúró, tó bá máa ṣe é ṣe tán, àwọn politician pẹ̀lú àwọn tó máa wá jẹ́ kó ṣe é ṣe. Tí iṣẹ́ ìránṣẹ́ màmá Onítìrí bá máa ṣe é ṣe, kí n sọ fún yín kó yé yín, àbí kò ní ṣe é ṣe, àwọn politician pẹ̀lú àwọn tó máa jẹ́ kó wá ṣe é ṣe. Tí iṣẹ́ bàbá wa Májàsọ́lá Ìgbòho Òòṣà tí ò bá ní jóná, tó bá máa fùnà àbí kò ní fùnà, ẹ jẹ́ ní sùúrù, ẹ jẹ́ ká máa múra, ká máa gbàdúrà, ká máa jẹ̀fọ́ tó yẹ ká jẹ. Tí iṣẹ́ wọn bá máa dún àbí kò ní dún, àwọn politician pẹ̀lú àwọn tó ń padà bọ̀ wá ṣe é. Mi ní parọ́ fún yín, mi ní parọ́ fún yín. Ẹ jẹ́ ká wà nú ẹ̀mí, ká gbọ́n ju ọ̀tá lọ. Ẹ bá mi hashtag bàbá wa, bàbá Fatai Ògúnríbidó pẹ̀lú message. Ẹ jẹ́ kó rí. Kí lẹ́ni kọ́? Well, I think I need to go and do some things now. Ọmọ máa kú, ọmọ máa yè. Ẹ má takò onídìbò. Ọ̀nà tẹ́yìn bá lè gbà láti protect environment yín, láti protect ìyàwó àtọmọ, láti ṣọ́ orí ara yín, òun ló kàn. Mo fàsìkò yìí gbàdúrà o, ibikíbi tí bàbá wa Májàsọ́lá Ìgbòho Òòṣà bá wà, á máa tù yín lára ní sà, ara ò ní ní ìmọ̀ta ò ní ṣẹlẹ̀ yín lórí o. Mo gbàdúrà fẹ́yìn náà o, màmá Onítìrí, ẹ ní gé kàbámọ̀ jẹ, ẹ ní ṣìṣe, ìdí ò ní dì yín, ẹ̀fún ò ní fún yín. Mo gbàdúrà fún gbogbo ẹ̀yin tẹ́ gbé kíní ìdání tọkàntọkàn pẹ̀lú ọlánú kan tí kìí ṣe alábòsí, tí kìí ṣe alábọ̀dé, tí kìí ṣe dagboru, tí ò ready àti gbèsè ẹ̀yìn kankan. Ẹ̀yin náà ò ní gé kàbámọ̀ jẹ o. A ò ní ìdíjọ tẹ̀lẹ̀ lójúmọ́lẹ̀, ìmọ̀ta ò ní ṣẹlẹ̀ wa lórí o. Ayé ò ní béèrè pọ́lọ́run wa dà. Àánú máa dìde o, ó dẹ̀ máa fọhùn fún wa. Thank you for your time. Very soon we shall meet again. A ní bógun lọ o.